Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Titun. Òní, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2025. Àkòrí: Apẹja ènìyàn. Ìwé orin, orin 313. Olúwa ni àpáta wa. Ẹ̀kọ́ àkọ́sórí. Ó sì wí fún wọn pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sì sọ yín di apẹja ènìyàn. Ìwé ìhìnrere Mátíù orí 4 ẹsẹ̀ 19. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Mátíù orí 4 ẹsẹ̀ 11 dé 35. Nígbà náà ni Èṣù fi sílẹ̀ lọ. Sì kíyèsí, àwọn áńgẹ́lì tọ̀ ọ́ wá, wọ́n sì ń ṣe iṣẹ́ ìránṣẹ́ fún un. Nígbà tí Jésù gbọ́ pé a fi Jòhánù lé wọn lọ́wọ́, ó dìde lọ sí Gálílì. Nígbà tí ó sì jáde kúrò ní Násárẹ́tì, ó wá jókòó ní Kápánámù, èyí tí ń bẹ létí òkun ní ẹkùn Sebulónì àti Nẹ́ftálímù, kí èyí tí a wí láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé, ilé Sebulónì àti ilé Naftalimu ní ọ̀nà òkun, ní òkè Jọ́dánì, Gálílì àwọn kèfèrí. Àwọn ènìyàn tó jókòó ní òkùnkùn rí ìmọ́lẹ̀ ńlá, àti àwọn tí ó jókòó ní ibi ikú àti lábẹ́ òjìji rẹ̀ ni ìmọ́lẹ̀ là fún. Láti ìgbà náà ni Jésù bẹ̀rẹ̀ sí wàásù wípé, ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Jésù ń rìn létí òkun Gálílì. Ó rí àwọn arákùnrin méjì, Símónì, ẹni tí a ń pè ní Pétérù, àti Áńdérù arákùnrin rẹ̀. Wọ́n sọ àwọ̀n wọn sínú òkun nítorí wọ́n jẹ́ apẹja. Ó sì wí fún wọn pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sọ yín di apẹja ènìyàn. Wọ́n sì fi àwọ̀n wọn sílẹ̀ lójúkan náà, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Bí ó sì ti tibẹ̀ lọ síwájú, ó rí àwọn arákùnrin méjì, Jákọ́bù ọmọ Sébédè àti Jòhánù arákùnrin rẹ̀, nínú ọkọ̀ pẹ̀lú Sébédè bàbá wọn. Wọ́n ń di àwọ̀n wọn. Ó sì pè wọ́n lójúkan náà, wọ́n sì fi ọkọ̀ àti bàbá wọn sílẹ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Jésù sì rìn ní gbogbo ẹkùn Gálílì, ó ń kọ́ni ní sínágọ́gù wọn, ó sì ń wàásù ìhìnrere ìjọba, ó sì ń ṣe ìwòsàn gbogbo ààrùn àti gbogbo àìsàn ní ara àwọn ènìyàn. Òkìkí rẹ̀ sì kàn yí gbogbo Síríà ká, wọ́n sì gbé àwọn aláìsàn tí ó ní onírúurú ààrùn àti ìrora wá sọ́dọ̀ rẹ̀, àti àwọn tí ó ní ẹ̀mí èṣù, àti àwọn tí ó ń sínwín, àti àwọn tí ó ní ẹ̀gbá, ó sì wò wọ́n sàn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì tọ̀ ọ́ lẹ́yìn láti Gálílì àti Dekapoli àti Jerúsálẹ́mù àti láti Jùdíà wá àti láti òkè odò Jọ́dánì. Ẹ̀kọ́. Lẹ́yìn tí Jésù ti borí àwọn ìdánwò Sátánì, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ mú ìyípadà tuntun jáde. Àwọn áńgẹ́lì ń ṣe ìránṣẹ́ fún un, ó sì bẹ̀rẹ̀ sí tàn bí ìmọ́lẹ̀ ńlá tí Àìsáyà ti sọtẹ́lẹ̀ nípa rẹ̀. Àwọn tí wọ́n jókòó nínú òkùnkùn rí ìmọ́lẹ̀, ìwòsàn àti ìgbàlà tuntun. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kò le, ó sì lágbára. Nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, Jésù pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àkọ́kọ́, Símónì Pétérù, Áńdérù, Jákọ́bù àti Jòhánù jẹ́ apẹja lásán. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbọ́ ìpè rẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n fi àwọ̀n wọn sílẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n fi àwọ̀n wọn, ọkọ̀ ojú omi wọn àti ìdílé wọn pàápàá sílẹ̀ láti tẹ̀lé e. Ó fún wọn ní ìlépa tuntun pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sì sọ yín di apẹja ènìyàn. Ìpè láti jẹ́ apẹja jẹ́ ìpè sí ìyípadà àti ojúṣe. Gẹ́gẹ́ bí àwọn apẹja ti ń fi sùúrù ju àwọ̀n wọn láti mú ẹja, Jésù pè wá láti jèrè ọkàn pẹ̀lú sùúrù, ìfẹ́ àti ìforítì. Ó ń béèrè ìfi ara ẹni rúbọ, ìgbọ́ràn àti ìmúratán wa kí a sì jáwọ́ nínú àwọn ìfojúsùn ti ayé àti láti lè tẹ́wọ́gba ètò ìjọba Ọlọ́run. Àwọn ọmọ ẹ̀yìn dáhùn láìṣiyèméjì. Lónìí, Jésù tún ń pè wá, kì í ṣe láti tẹ̀lé nìkan, ṣùgbọ́n láti di ọmọ ẹ̀yìn tí ó tan ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé tí ó ṣókùnkùn. Gẹ́gẹ́ bí apẹja ènìyàn, a gbọ́dọ̀ gbé e ní ọ̀nà tí àwọn ẹlòmíràn yóò fi bá Kìrìsìtẹ́nì pàdé nípasẹ̀ àwọn ọ̀rọ̀ wa, iṣẹ́ wa àti ìfẹ́ wa. Ẹ̀kọ́ àmúrelé. Títẹ̀lé Jésù túmọ̀ sí gbígba iṣẹ́ rẹ̀ mọ́ra láti sọ wá di apẹja ènìyàn. Àdúrà. Olúwa, mo yàn láti tẹ̀lé ọ tọkàntọkàn, fi mí ṣe apẹja ènìyàn kí o sì lò mí láti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí wá sínú ìjọba rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.